Bàbá o.
Yes, sir.
Ẹni tó iṣẹ́ tọ́lọ́run ràn yín lẹ̀ wá jẹ́. Ẹ sọ nǹkan kan lórí fọ́nrán kan tí ń jà wùdùwùdù káàkiri àgbáyé.
Ọ̀rọ̀ Olúwa Ọ̀rọ̀ Olúwa ni sà.
Sọ̀rọ̀ yẹn ọ̀wá pọ̀ jù. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí wèrè ọdún 21 tó kúnlẹ̀.
20 years.
20 ọdún tó kúnlẹ̀ wájú yín tẹ́ ẹ ní ìwọ kì í ṣe wèrè.
Olúwa ló wí bẹ́ẹ̀ pé
Ìyá rẹ̀ wá ní a àbí bàbá wòlíì, àmọ̀ yín sí pé kíran yín ọmọ ṣe báyìí, eléyìí ti ya wèrè ti pẹ́.
Inú ọgbà wèrè náà ti lọ
Nínú ọgbà wèrè láti lọ mú ti ń gba abẹ́rẹ́ láti bí 20 ọdún. Ẹ sì ní Ọlọ́run sọ pé kì í ṣe wèrè. Kí ló dé tọ́lọ́run fi wí bẹ́ẹ̀?
Àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wa ló jáde sínú ayé ẹ̀.
Fún bàbá ń close up, àwọn ọ̀rọ̀ tí bàbá fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ tí a tún máa gbọ́ àgbọ́ tún gbọ́ ni pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ àgbọ́ tún gbọ́ òun ni pẹ̀lú ògo Ọlọ́run. Sẹ́rìkọ́ni bàbá, sẹ́rìkọ́ni wọn yìí ṣé ọ wà bẹ́ẹ̀? Ọ̀yá ẹ̀ ń so.
Àṣẹ Ọlọ́run ló jáde sínú ayé ẹ̀ látẹnu mi. Ẹ kéde ṣègbà àkọ́kọ́
tí ó rí bẹ́ẹ̀.
Ẹ wọ́n ti mú wèrè ọdún 9 dé tí mo dì í mú lásán tó lórúkọ Olúwa tó dẹ̀ sàn. Bẹ́ẹ̀ ni.
Láì gbààwẹ̀.
Ah, ah, pátápátá tó dẹ̀ sàn.
Láì dé mọ́lẹ̀.
Láì dé mọ́lẹ̀. Ẹ mo lọ sí mi náà ń gbà yẹn ni kí n tó dé, wọ́n ti mú dé, ó ti ń dalẹ̀ rú, ó ti tú nǹkan kan. Ah, ah. Mo ní kí ló ń máa pè mí pé ẹnìkan ń dalẹ̀ rú o, wọ́n ti mú dé o, wèrè ni o. Wẹ́ mo sì dé, mo bá bá obìnrin yẹn ló máa ń lu ìyá ẹ̀, ó ń lu gan. Ah, wọ́n á ní ẹ̀yin ọmọ àjọ ń bọ̀ yà yà ẹ gba ìyá yìí lọ́wọ́ ọmọ yẹn náà bá fà sẹ́yìn.
Ẹ máa ń tí lùyà rẹ̀ ní bàbá.
Ẹ sì lè fà sẹ́yìn. Wọ́n lọ́mọ táwọn ń wí nìyẹn. Mo ní nọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó yá, dúró bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó sì lè máa lù ú. Ló bá dúró bàbá, nígbà tó dúró ló di ọmọ yà, ó lọ́mọ mi dà, ọmọ mi dà. Mo ní "Ah, nǹkan sí ọ ni mọ̀mọ́ ṣó gbọ́ tó wí gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ ni." Bẹ́ẹ̀ lọmọ kan máa ń sábọ̀ látọ̀ọ̀kan, ó sì wá àwọn pásítọ̀ kan bá ń gba ìyá ìyá òun lọ́wọ́ ìyá òun. Ló bá ní ọmọ ẹ̀ ló sábọ̀ yìí, ló ní ọmọ òun kọ́, ọmọ òun dà, ọmọ òun dà. Mo ní ẹ̀dùn níta ni wèrè lẹ́yìn mi yìí. Ìwọ ní kì í ṣe ọmọ rẹ, ìyá rẹ ní ọmọ rẹ ní. Bàbá ní bẹ́ẹ̀ ló máa, bàbá ó ní ìyá ní bẹ́ẹ̀ lórí. Ó ní, mo ní kí nìdí? Ó lọ́mọ tó gbé dání, ọmọ ló ti pọ́dún 9 yìí tó ń fún lọ́yàn nígbà tí wèrè dé sí i. Ó lóun ló ń béèrè, ó lọ́mọ òun ló sá wáyìí. Mo ní mo á dúró lẹ́sẹ̀kẹsẹ̀, orí èmi náà tó wá pé ó túmọ̀ sí pé ibi tí ó ya wèrè dé, ibi tó ti bẹ̀rẹ̀ wèrè ní àti ọpọlọ rẹ̀ mọ́.
ọmọ bẹ́ẹ̀
Ìgbà tó lọ́wọ́ wá tú sílẹ̀ ẹ̀sìn ló tún béèrè ọmọ yẹn.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀rù Ọlọ́run bà mí ní ọjọ́ yẹn. Kìí ṣe àkọ́kọ́, kìí ṣe ẹ̀kejì, kódà kìí ṣe ẹ̀kẹrin pàápàá.
Bàbá, wọn ti jí orin yín kọ láìmọye ìgbà.
Ọlọ́run ló ní.
Nígbà tẹ ẹ wáyìn, ọ̀rọ̀ yẹn jà ńlẹ̀ tó lọ káàkiri àgbáláyé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lórin yín tí a ti jí kọ yóò tó mẹ́rin àbí mẹ́ta.
Ah, mẹ́rin mẹ́ta kọ́ o, tí n bá ní 100 mi ò sí sọ̀sà.
Ah! Ṣé ẹ̀yin ẹsẹ̀ nǹkan míì mórin kíkọ ni dojúmọ́lẹ̀ máa ń kọ̀ǹpóòsì ni? Ọ̀rọ̀ yín lọ́rùn pọ̀.
Ṣé ẹ pé ṣé ìránṣẹ́ wòlíì ni mo lọ́lọ́run la pè mí sí.
Ébà.
Aha. So wòlíì ló ní gbogbo arms iṣẹ́ ìránṣẹ́.
Bàbá ẹ, bí bàbá ní àwọn tó popular nú orin yín tí wọ́n ti jí kọ, tá a bá ní a fẹ́ mọ̀, ṣé ẹ lè jẹ́ àmọ́ díẹ̀ ńbẹ̀?
A lè mọ díẹ̀ ń bẹ̀. Mi ò lè bá lọ, mi ò lè bá lọ, mi ò lè bá lọ, ọ̀tá mi ní ó bá lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀tá mi ni ó bá lọ.
Ẹrù ìbànújẹ́ tí wọ́n di sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹrù ìbànújẹ́ tí wọ́n dì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ọ̀dà ẹ̀yìn èmi tó tún dàbí rẹ̀, tó tún popular bí rẹ̀, ẹ jẹ́ ń gbọ́ ná.
Orin omi tó tún popular bẹ́ẹ̀, Ilẹ̀kùn Ayọ̀.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Hey, àwọn èèyàn nǹkan mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run.
Mi ò
Bàbá, ojú pápá yìí ti fàya.
Hallelujah.
Níbo lẹ ti rí tráfíìkì tí ń bẹ lára yín yìí?
Ọlọ́run ni sà, Ọlọ́run ni sà.
Ara yín kìkìdá tráfíìkì ní gbogbo ẹ̀ látòkè
Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ.
Ẹyin.
Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dirú ọ̀ràn ló máa forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró, mẹ́ṣà àwàdà o. Ọ̀kan nìyẹn.
Ẹ̀ ń tẹ́ láwọn iléeṣẹ́ onífóònù tí a máa fún yín ní
Ilẹ̀kùn ayọ̀ nìyẹn.
Ilẹ̀kùn ayọ̀ mi ti sí ẹni Nígbà wọ́n jí kọ, wọ́n sì stop owó òun.
Ilẹ̀kùn ayọ̀ nìyẹn. Ilẹ̀kùn ayọ̀ nìyẹn. Pátápátá.
50 àbí bóyá owó bíi 500,000 lóṣooṣù, wọ́n sì tilẹ̀kùn mọ́. Tó bá jẹ́ lòmíì, ń lọ kóòtù o, tẹ́nìkan fi lọ dí mi lẹ́nu ìjẹba ntọ́lọ́run ti sílẹ̀kùn ayọ̀. Ọtọ́dún mélòó tẹ́ ẹ fi kọrin òun kó tó di wípé àwọn onífóònù wá rí i pé ó yẹ ká kínní, ó yẹ ká máa lò?
Ó tó Ọdún 13 tàbí 15.
Tó ti wà.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé orin yín máa ń ní àgbọ́ sẹ́yìn nìyẹn.
Àti pé gbogbo ohun tí orin tọ́lọ́run fún mi kọ tí àwọn èèyàn ń kọ, inú mi dùn sí ni pé èmi náà.
Inú yín ń dùn sí i.
Níwájú Ọlọ́run àti ènìyàn, èmi náà, èmi kẹ̀.
Bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń pa Sunday Igboho.
Ọ̀rọ̀ Olúwa nípa Sunday Ìgbòho.
Kì í ṣe pé ìlẹ̀ sọ.
Kábíyèsí Olódùmarè, Olúwa ní sà.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Olúwa ni yóò jáde, nǹkan kan ò ní yá lára.
Gbogbo ẹ̀yin Yorùbá Nation, ẹ máa gbọ́ o. Ẹ̀yin Yorùbá Nation, ẹ máa gbọ́ o.
Olúwa ni yóò jáde, nǹkan kan ò ní pa lára. Nígbà tó bá dẹ̀ jáde, yóò gbé ìgbésẹ̀ ọ̀tun tó yàtọ̀ sí ètò ìgbésẹ̀
Gbogbo ìgbà wọn ń sọ pé akínní kan ara rẹ̀ ọ̀yá o, ọsibítù lọ́wọ́ ìgbà wo ẹ lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún yín?
Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi. Mi ò kúkú mọ̀ rí.
Ẹ rí rí?
Mi ò rí rí, omi ò mọ̀ rí. Ṣùgbọ́n mo sọ ń gbà náà tẹ́ bá wà ìgbọ́n ni yóò padà gbàtọ́ lọ́wọ́.
Ẹni ṣùgbọ́n kọ́mọ̀ tí wà Nàìjíríà báyìí.
Kó ní sùúrù díẹ̀ sí ọ ń bọ̀, ọ máa wá Nàìjíríà, ìlú bàbá ẹ̀ ní.
Ẹ Lẹ́yìn ìgbà tá a bá dìbò tán nù o.
Bàbá yóò wà. Ẹ já gbàdúrà tí ó tó wà níwájú yìí ká tó dìbò.
Ẹ mọ̀ ń bọ̀ ń bẹ̀ ń ná. Kí ni ń bọ̀ ń kí ni ń bẹ̀ ń wájú ká tó dìbò?
Ẹ̀tàn tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀tàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń pe everybody pé ẹ gbàwé, wọ́n ń pe ẹ̀yin ẹ̀wọ̀n náà gba tíkẹ́, gba fọ́ọ̀mù ààrẹ tó bá lè gbà.
Ẹnìkan ní tó bá ṣe pé, ẹgbọ́n mi o, ẹnìkan ní tó bá ṣe pé l'Amẹ́ríkà ẹni kálukú ti ń gba fọ́ọ̀mù báwọn, ọlẹ́wọ̀n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ó kù sí. Ó ń torí pé dajì àwọn tí ń gba fọ́ọ̀mù wọn ò kò sí tax tó fi hàn wípé àwọn ẹni yìí ti gba tax orílẹ̀-èdè wa, wọ́n sanwó orí tó tó bẹ́ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ mí tí ń lẹ́wọ̀n ni.
Èyí tí
Wọ́n pé á sọ 100 million, wọ́n á sọ di Tákà wá.
tákàdá.
Nígbà mo sì gbọ́ 100 million, àyà mi sì sọ kì. Ẹ̀yàn mi tó fẹ́ tà rẹ, ẹ dá márùn jọ ẹ kó fún mi, ẹ dá márùn jọ ẹ kó fẹ́ mi, ẹ má wulẹ̀ dára yín láàmú, ìgbójúmọ́ ní mà gbàdúrà fún yín.
Gbogbo wọn kàn ń gba fọ́ọ̀mù ni. Kò sẹ́ni tí ó Bàbá, kò sẹ́ni tí ó débẹ̀.
Wọ́n kàn ń gba fọ́ọ̀mù ni.
Ọ̀ṣínbàjò igbákejì ni. Wọ́n tàn mú ni. Gbangba ni mo ti ń sọ kí gbogbo ayé máa gbọ́.
Ọ̀ṣínbàjò.
Wọ́n kàn fi ìfẹ́ fi gbá kí lórúkọ ẹ̀, Tinubu, wọ́n kàn fi gbára wọn.
Bàbá, orí àjọ ìtàkùn àgbáyé lẹ́mọ̀ wà yìí.
Torí àgbáyé lolúwa rán mi sí.
Àgbáyé lọ́lọ́run rán yín sí.
Bẹ́ẹ̀ ni sà. Àti Ọ̀ṣínbàjò àti Tinubu o, àti èyí tó ṣe gba fọ́ọ̀mù àti èyí tí ó tó padà gbà á, wọ́n ti parí.
Kò sí ọmọlẹ̀ ńkọ́? Àmètí ńkọ́?
Ẹ máa wo tí ó ṣẹlẹ̀. Kò sí ẹnikẹ́ni nínú wọn tí ó débẹ̀. Ṣé rí bàbá, ń ta nídìí báyìí, ń ta nídìí. Orílẹ̀-èdè Nàìjíríà nídìí àdúrà tó lágbára. Èmi òkò tó Jésù sọ fún wa pé gbogbo Kìrìsìtẹ́nì pátápátá, ẹ lọ mú dúkùú kò láàrin ara yín. Ẹ já wà láàfíà orílẹ̀-èdè yìí. Bàbá, ṣé rí tó ń bọ̀ lábẹ́lẹ̀? Tí a bá gbàdúrà, apá àdúrà ká. Mo sọ bẹ́ẹ̀ lórúkọ Olúwa.
Ẹ lógun tí ó dàbí olè lóru.
Ogun tí ó dàbí olè lóru ni sà.
Èwo lógun tí dàbí olè lóru? Bó ní ṣe é jà?
Bólú àṣepé fún mi nìyẹn sà.
Ogun tí máa dàbí olè lóru.
Tí ó máa ń dàbí olè lóru, ogun tí kàn bẹ́ kí jà wọlé gbúra.
Tí ó ká èèyàn mọ́.
Á dẹ̀ sọ́sẹ́ háì.
Pẹ̀lú ògo Ọlọ́run ti kúrò Nàìjíríà tó dìgbà náà, pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá, orílẹ̀ ọmọ Nàìjíríà gidi ni yín.
Ṣé ẹ lè sọ time tí ó ṣẹlẹ̀ fún mi kémi ó calculate?
Ẹ lè sọnù bàbá, ẹ lè lọ bí kankan.
Ah, bàbá.
Mi ní kẹ́ mọ́ travel out o.
Bàbá. Èmi.
Ẹ lọ kẹ́ ẹ bọ̀, ṣùgbọ́n Nàìjíríà àjọ máa ṣe ni. Ṣé wọ́n rí sà? Gbogbo Yorùbá pátá, ṣé ẹ gbọ́ bàbá? Ẹ jẹ́ kí gbogbo Yorùbá kán ọmọ múra lóòótọ́ láti gba Yorùbá Nation o, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ àlàáfíà Nàìjíríà ná, á wà bọ́ sí.
Torógun ń bọ̀.
Bàbá, Òótọ́ ni mo sọ fún yín yẹn sà. Sórí gbogbo ìran tó ní, mo sọ fún àwọn pastors, ẹ̀yin tẹ́ ń gbàdúrà ìṣọ́ òru, ẹ̀yin tẹ́ ń gbórí òkè 24/7.
Ẹlọ́lọ́run sọ fún yín pé Sunday Igboho ti palẹ̀ mọ́ tán báyìí.
Kábíyèsí, ọmọ ń bọ̀. Ọfẹ́ dé ní agbára Ọlọ́run.
Ọfẹ́ dé.
Kò sí nǹkan tí ó ṣe bàbá.
Yóò wọ Nàìjíríà bí olè lóru.
Ẹ lágbára á tiẹ̀ wọ lójúmọmọ ní ẹ̀ ṣe bí olè lóru, á wọlé gédégbé.
Lójúmọmọ.
Ṣùgbọ́n kọ́lọ́run ṣàràn wá lọ́wọ́ kógun yìí mọ́jà ẹ̀rí kó mọ tẹnu mọ́.
Kógun mọ́ jà.
Bẹ́ẹ̀ ni, ṣé ló ṣe Yorùbá Nation inú Yorùbá Nation ó dáa fún wa. Ẹjọ́ sá á gbà tá a bá sọ pé oògùn àwa oògùn wà, ẹ̀kíní kan wà tí a fara balẹ̀, tá a fi ìmọ̀ ṣọ̀kan, tá a fi èrò ṣọ̀kan, tá a fi ẹ̀mí ṣọ̀kan, bàbá, tá a fi àyà ṣọ̀kan, tọ́ba ò lọ gúúsù, Kíjòyè ó lọ sí àríwá.
Bàbá o. Àwọn Yorùbá Nation, wọ́n ti sídìí orí ìkíní yìí o.
Yes sir.
Ẹ ọ yẹ fún aládùúgbò gbogbo ẹni tí ń sí ààrẹ nù wọn, ẹ bá ń pàṣẹ ìrọ̀rùn sílé ayé rẹ̀.
Gbogbo gbogbo àwọn tó múra lọ́wọ́ fún Yorùbá Nation, tí wọ́n wà áfítà rẹ̀, tí wọ́n ṣe tán láti finú konú, fàyà kòyà, kìí ṣe fún ògùn kó ògùn, fi ìfẹ́ kò fẹ́, Ọlọ́run yóò tì í lẹ́yìn, yóò sì ṣeé ṣe.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sí ààrẹ ojú kiri ti fàyà. Àmín o.
Kò sẹ́ni tí ó bà lọ́mọ yín.
Bàbá ǹtẹ́ gbogbo àwọn tó ń ṣe à program yìí, ẹ bá fún aládùúà.
Gbogbo àwọn tó ń ṣe à program pátápátá, gbogbo yín lẹ́ rí àánú gbà.
Ẹ sí ààrẹ 19 times, 19 times.
Gbogbo yín lẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ ó rí àánú gbà. Ẹ gbọ́, gbogbo àṣírí yín ní ó bò.
Àṣírí wọn ò ní tú.
Kò ní tú láéláé lórúkọ Jésù.
Bàbá, àwọn àsọtẹ́lẹ̀ yín tẹ́ ti sọ sẹ́yìn tó ti sọ, ẹ já gbọ́ bíi méjì mẹ́ta ń bẹ̀. Èmi rí ti Sunday Igboho mo gbà mú báyìí. Níjọ́ wọn sọ pé ń lọ kóòtù ní o, àti kóòtù yọ ọsibítù ní o, ara rẹ̀ ọ̀yá o, kíní kankan kan, ẹni kí n já mi lórí ẹ̀. Ẹlọ́lọ́wọ̀n sọ bá àwọn ẹlẹ́yìn ní sọ bẹ́ẹ̀.
Arákùnrin kan wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi ní dárúkọ wọn. Ó fẹ́ jọ gómìnà. Ó wá lọ bá gómìnà àná. Gómìnà àná wá sọ pé yóò jẹ gómìnà, bóun ló máa jẹ lẹ́yìn òun.
Níbi tó dá lójú dé.
Níbi tó dá lójú dé. Àwọn èèyàn mi, àwọn èèyàn rẹ̀ ní àyíká mi, wọ́n bá mi. Mo ní kó ní kó wà gbà tó dẹ̀ dé. Mo ní ṣé kí mọ́tò ò ní jẹ gómìnà?
Ah.
Wọ́n lóun ní jẹ gómìnà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lóun fẹ́ jẹ. Mo ní senator ni kò lọ fún. Ó ní ẹ̀gbọ́n ti sọ fún un pé òun máa jẹ gómìnà. Ó ṣẹ́rìsà, nígbà tó tó àsìkò tọ́lọ́run gbé ìṣe rẹ̀ dé, gómìnà àná ó wá pe ẹni yẹn pé òun ló máa jẹ gómìnà. Tó wá padà pé ẹ lóo sótán, wọ́n ti lóun lòun máa jẹ gómìnà o. Mo ní ọjà farabalẹ̀ ní sùúrù náà ọlọ́dà. Ṣé bó ṣe mú ó wọ́n announce ẹ̀ lórí rédíò mi ní dárúkọ ẹni tàn sẹ́. Ìgbà tá announce ẹ̀ tán, nígbà tó kú ọ̀la ni gómìnà àná bá pè wọlé. Ó ní gbọ́ jọ, torí Ọlọ́run, àwọn tó bọ̀ ń bá dìwù láti pé kó má jẹ gómìnà ẹ̀ pọ̀ jù, jágbe fún lágbájá, tàmẹ̀dù la gbọ́dọ̀ gbé fún.
Kábíyèsí Olódùmarè, ọkọ̀ọ̀la lọ̀rọ̀ yìí.
Kò kọ́kọ́ tí ẹ kókó gba tèmi gbọ́ yẹn tẹ́lẹ̀. Ó wá dúró ní, ah, bọ̀dá, wòlíì mi sọ bẹ́ẹ̀.
Ó ní wòlíì òun sọ bẹ́ẹ̀.
Ta ni wòlíì rẹ? Tí ohun tí òun kóun gẹ́gẹ́ òun mọ̀ tóun ò múra rẹ̀ tó fi lè sọ jáde. Ah, ó ní gbogbo ayé a máa sọ, ṣùgbọ́n ó sọ bẹ́ẹ̀ pé ẹ mọ ẹ ń tàn wọ́n ni pé kò sì ní rí bẹ́ẹ̀. Ó lóun mọ̀mọ́ tọ́ ibò tí a sọ fún pé wọ́n ló máa jẹ́, ó dẹ̀ ń búra fún ọ. Ó ní wòlíì ò ti sọ bẹ́ẹ̀. After 3 days ló máa ránṣẹ́ pè mí. Gọ́vnà tó kọjá, ó ní gómìnà àná ni mo ń sọ yìí o.
Ó ń yé mi.
Wọ́n bá ní wọ́n fẹ́ rí obìnrin kí n wá lẹ́kọ̀ọ́. Mo lè mi ṣe wòlíì bẹ́ẹ̀.
Bí e ṣe wòlíì bẹ́ẹ̀.
Mi ṣe wòlíì bẹ́ẹ̀. Wọ́n fẹ́ rí mi. Kí ni mo ṣe máa ṣírí pé omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu nípa ọ̀rọ̀? Mo ní ọ̀.
Ìkànnù.
Mi ò ṣe.
Díẹ̀ nínú àwọn Ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ tó sì wá ìmúṣẹ.
ọ̀kan nìyẹn. tó wá sí Ọ̀kan nìyẹn. Ìmíì tí mo tún rántí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ Abíọ́lá, MKO Abíọ́lá. Nígbà tí wọ́n ń do ipò president, mo ní yóò wọlé.
ààrẹ, Ẹni yóò wọlé.
Bẹ́ẹ̀ ni sà. Mo ní ṣùgbọ́n o, mi ò rí kó ṣe ìjọba yẹn. Ní wọ́n á ní àwọn èèyàn sọ pé ó máa ṣe
Èyí àti àwọlé tí ò ní ṣèjọba.
Ìgbà tó wá wọlé tó bàbá, nǹkan kan wá ṣẹlẹ̀. Bó ṣe wọlé, bó ṣe ní wọ́n ti arrest ẹ o. Mo lẹ́yìn èèyàn, mo ní mo rí nǹkan kan. Kí ni mo ní mo rí rí? Mo ní mo rí aláǹtakùn níwájú MKO.
Aláǹtakùn.
Níwájú ọ̀gá ògo jùlọ ni mo wà, níwájú ẹlẹ́dàá gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn ẹni àmì òróró tòótọ́ bí èmi mo fi ń ṣẹ̀rí. Mo ní mo rí aláǹtakùn. Mo ní tàn bá tètè já aláǹtakùn yìí, kí ni mo ní yọ̀dà?
Kí wọ́n jọ̀wọ́ aláǹtakùn.
Ẹ o, mo ní yóò dirin.
Yóò dirin.
Ẹ wọ́n ní ah, kò á ní ṣe é gé aláǹtakùn, ṣe é ṣe kí ni báyìí, ó ṣe é já o. Ṣẹ́rí, ó dàbí àwàdà ń gbà náà. Nígbà tó wá ṣẹlẹ̀, gbogbo àwọn èèyàn mi ló gbọ́mọ̀ sọ àwọn sọ ah.
Bàbá, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kí ló dé táyìn máa kọ́ Ọlọ́run máa fi físàn òṣèlú hàn yín?
Jésù. Yes, sir. Kábíyèsí, ó gbọ́dọ̀ fi hàn mí sà.
Sí èsè pé ẹ tún mọ́ṣèlú mọ́?
Irọ́ o, mi ò sínú party kankan, mi ò ṣe party rí.
Àwọn ẹgbẹ́ tí ó bá ṣe party yín, ẹ máa ríran òdì sí wọn.
Irọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o. Ṣé ní gbogbo ẹni tá a bá pè tó lóòótọ́ sà, ó gbọ́dọ̀ gbàgbọ́ pé arán òun sí gbogbo àgbáyé. Kìí ṣe ọ̀dà nísìnyí mo ṣe wà ká Ògbómọ̀ṣọ́ ni mo jòkó sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Ìgbò àwa máa dá lóhùn, Haúsá wa máa dá lóhùn, Fúlàní ti wá, mo ti dá wọn lóhùn tó kódà tó dọ́mọ ìjọ mi. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn lédè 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 dúdú dúdú wọ́n ti wá láti ìlú òyìnbó tí wọ́n á rí mi tí mo dẹ̀ dá wọn lóhùn. Kí ló fà á nígbà yẹn? Ọmọbìnrin kan ó bí ejò, ó bí ọmọkọ́mọ, ejò bá ṣe pọ̀ lójú àlá, kò sì mọkùnrin rí, ó sì bí ọmọkọ́mọ. Ìwé ìròyìn gbé náà. Ọ̀kan tún ṣẹlẹ̀ ńgbà yẹn tí ọkùnrin di obìnrin, àwọn ìwé ìròyìn bíi márùn ló gbé ogun tí mò ń wí.
Bàbá.
So mi ò sínú tẹ́gbẹ́ mọ̀ àwọn party kan or no party, I'm not for the party.
Ọ̀dà.
Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé.
Ọ̀dà.
Yes, sir.
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ lè jẹ́ bí mírèkù ṣe ń wà láyé àwọn Bádàrè nǹkan kan?
Yes, sir.
Ṣé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ ti sọ mírèkù ọ̀hún di commercial miracle báyìí tí wọ́n package.
Yes, sir. No.
Arábìnrin kan lórí Facebook tó ń sọwọ́ báyìí, gbogbo ṣọ́ọ̀ṣì oríṣiríṣi ní máa lọ, yóò pààrọ̀ ló ń tẹ́lẹ̀ o. Ah, lórúkọ Jésù, adúpẹ́ o, Ọlọ́run ti tú u lẹ̀ o.
Kábíyèsí bàbá, ẹ ọ̀rọ̀ tí ẹ ń wí yìí, ẹ lọ wádìí mi níbi gbogbo tó wá sí mọ̀.
Ṣé Confirm miracle sì wà là ń wí yìí?
Ẹ béèrè lọ́wọ́ Ìjẹ̀bú Igbó.
Níjẹ̀bú Igbó.
Ìjẹ̀bú Igbó ní ọba fún 28 years. Mo lọ ṣe ìsọjí ńbẹ̀ lórúkọ Jésù. Olúwa pàṣẹ kí n lọ bẹ̀, kí n lọ ìsọjí ní November tó kọjá yìí. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ ìsọjí. Ọjọ́ kìíní tí mo bẹ̀rẹ̀ ìsọjí, mo ní ọ̀gá akọrin wa afọ́jú ni, 43 years, àbí tí bá ṣì ẹ́ 43 years nígbà tó ti bí ni ò ti ríran. Bàbá, ojú kan ojú báyìí ló ṣe kúnlẹ̀ níwájú mi. Mo ń sọ kí gbogbo ayé máa gbọ́ ní Ìjẹ̀bú Igbó. Olúwa ní kí n fọwọ́ ojú ara mi, kí n sì fi bọ́ lójú. Bàbá, ní ọjọ́ kejì, òun ló rìn wá fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Mo wá gbàdúrà ní ọjọ́ kejì ẹ, mo ní Ìjẹ̀bú Igbó, ẹ bẹ̀ẹ̀ sí lọ́ba kí n tó fi ìlú yìí sílẹ̀. Ẹ gbé ọ̀dà ẹ sọ pé odidi ìlú mo ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Níjẹ̀bú Igbó.
Bẹ́ẹ̀ni.
Lóògùn State.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ kìíní tí mo ṣe sọ yí ẹ̀ sà, arọ 23 years ó dìde, afọ́jú 9 years ó ríran. Àwọn ọmọlẹ́yìn Timothy Olúwọlé Ọbádáre lèmi sà.
Àyèmí lẹ́ ń sọ fún.
Aha, so ohun tó ń ṣẹlẹ̀ nípasẹ̀ Timothy Ọbádáre, èyí tó jù bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nípasẹ̀ mi.
Bọ́lọ̀ ń ṣe gbẹ̀yìn gan, bọ́lọ̀ ń ṣe sọ yín di wòlíì. Ṣé kọ́mọ líle lẹ pera yín tẹ́lẹ̀? Ẹ tún repeat káwọn èèyàn gbọ́.
Kábíyèsí Olódùmarè.
Ẹ tún repeat.
Mo lọ dà sọ jírú ni bàbá.
Ẹ lọ dà sọ jírú ni.
Because staunch Muslim ni mí. Mo kéwú já, mo ṣe wòlímọ̀. Mi ò ní lọ́kàn àti gba Kristi rárá.
Ẹ sì fẹ́ gbọ́ pé sọjí kan wà
Mi tí ẹ fẹ́ gbọ́, mi ì fẹ́ gbọ́, torí ọ̀dọ̀ Ajágbọ́n Fèrè Ìgbèmí Èkìtì ni mo ti kọ́ iṣẹ́ àfáà. Ẹni tó kọ́kọ́ mi ṣe àfáà ni bàbá tó bí bàbá Bísí Aláwìyé. Yes sir. Bàbá yẹn ló wà fi mílíọ̀nù akẹ́tọ́ ń pè ní Súlè lọ́wọ́, Súlè bàbá Mọ̀dínà. Ìgbà tí àbá Mọ̀dínà ò kọ́ mi dáadáa ni wọ́n á gbéra lọ́sọ̀dọ̀ Ajágbọ́n Fèrè Ìgbèmí Èkìtì. Ibẹ̀ ni mo ti pàdé Ajágbọ́n Fèrè tó kú níbàdàn yìí.
Kábíyèsí Ọlọ́run.
Ó tọ́ gidi mo ń sọ fún yín. Mo gba ẹ̀sìn Islam kọjá bẹ́ẹ̀. Ìgbà mo fẹ́ lọ, mo ń sọ̀kò sọ́ba dáre lọ́wọ́ tẹ̀mí bàbá.
Lọ́wọ́ Ọlọ́run arrest yín.
Olúwa ń gbọ́ mi mọ́ tí mò ń ṣe mọ́.
Kí ló dé?
Mi ò kò yé mi, Ọlọ́run ni, Ọlọ́run nìkan tọ́lọ̀ mi yé ló yé.
Ẹ̀ ń lẹ̀kọ́ mọ́ Bádàrẹ̀ ńjọ́ náà. Kábíyèsí Ọlọ́run.
Àwọn tó wò mí nìsí, tó bá ń gbọ́ tí mo wí, tó bá ń gbà tí mo wí yìí, wọ́n mọ̀ sọ fún yín pé àwọn ọmọ nípa ẹ̀.
N tẹ́ ń wí ni pé confam miracle sì wà.
Ebi wẹ̀rẹ̀ lójókòó síwájú tí mo ní yẹ kó ó ti sẹ ó yìí ṣe wèrè mọ́ tó dẹ̀ wá òkè. Bàbá, confam miracle wà o. Tí bá ní Ìjẹ̀bú-Igbó tí mo ń sọ yẹn, ojoojúmọ́ ni Ọlọ́run ṣe iṣẹ́ kíni sà, iṣẹ́ ìyanu. Ọ̀rọ̀ tí Olúwa tẹnu mi sọ pé wọ́n jẹ ọba, ọjọ́ tí mo gbàdúrà tán, ọjọ́ kejì ní nọ́ọ̀sì federal pé kán lọ budó sí ààfin kọ́kọ́ ibẹ̀, àní ìjọba tuntun. Bàbá, ẹ gbọ́, bàbá kan wà ń bẹ̀, ó wá, wọn náà ló yẹ kó jọba. Mo ní bàbá, ó ní àwọn 40 àìránṣẹ́ Ọlọ́run ti fòró yẹn, ẹ̀yin kọ́ lọ́ba. Ó lóun.
Wọ́n láwọn 40 o, wọ́n ti fòróró yàn o.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́, àgbàlagbà ni.
Owó rẹ̀ ló fòróró yàn.
Mo ní bàbá, Ìsọba, ó ní òun lọ́ba sẹ́.
ẹ̀yin kọ́ lọ bá.
Ó ní ó dá nígbà tóun bá jọba tán, gbogbo ayé ló ń gbọ́ tí mo wí. Bàbá, ṣe é pé Ìjẹ̀bú Igbó wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Mi ò débẹ̀ látijọ́ yìí. Ó lóun ránṣẹ́ sí mi. Mo ní kábíyèsí bàbá, ẹ ní ránṣẹ́ sí mi, ẹ̀yin kọ́ ẹ jẹ́ alátìlẹyìn fún ẹni tí ó jọba ni. Ẹ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ẹni tí ó jọba ni. Ẹ jẹ́ bàbá.
Bàbá ọba ni yín.
Bàbá ọba lẹ̀ yóò jẹ.
Ẹ ìsọba.
Ọba ni what Olúwa ti sọ fún bẹ́ẹ̀, wọ́n ti sọ fún gbogbo ẹ̀ ránṣẹ́ Ọlọ́run tó lọ́wọ́ sọ fún pé yóò jọba, ẹ má bínú o, tó lọ́wọ́ fi ẹ̀mí.
Ọ̀dà bọ́lọ̀ ń ṣe fi tògùn State hàn yín òun, kí lọ́lọ́run fi hàn yín pọ̀ Ọ̀yọ́ State? Ìjẹ̀bú Igbó lọ́lọ́run fi hàn yín òun, kí lọ́lọ́run fi hàn yín pa Ìbàdàn àtọ̀yọ́ State lápapọ̀?
Bàbá o.
Iná olóṣèlú jò.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ Ọlọ́run.
Ó ó ẹ sáwò.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí, bọ́lọ́run bá wọ ibìkan tó bá jókòó mẹ́, tí èṣù náà bá ní, "Ah, Ọlọ́run ò lè jókòó," tó fà kúrò, tó náà jókòó mẹ́, Ọlọ́run ò sinmi.
Ọlọ́run ò sinmi.
Yóò tún wáyé ẹ̀fẹ́ni títí fẹ́ni tó fẹ́. Bàbá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ìdí àdúrà tí Ọlọ́run ni.
Tọlọ́run ní Ọ̀yọ́ State.
Kò sẹ́ni tó lè dààmú wa tá a bá dààmú ara wa, bàbá.
Tá a bá dààmú ara wa, kò sẹ́ni tó lè dààmú wa.
Bàbá, lóòótọ́ ni mo sọ fún yín sà. Wẹ́ ọ̀rọ̀ wà, ọ wà láàrin mi àti gómìnà tá a bá láǹfààní àti ríra. Torí mi Mi èyí jíjàdọ̀ àti rí.
Nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Òjíṣẹ́ ọba pé ká ẹ mọ́ àwọn aláṣẹ nǹkan kan kẹ́ ẹ mọ́.
Nílùú tí mo wà, èmi bọ̀dá kálà kó tó kú, bá a ṣe close tó, mo délé wọn gbà mẹ́ta àbí nǹkan kan, wọ́n ránṣẹ́ sí mi lẹ́ẹ̀kínní, wọ́n ránṣẹ́ mi lẹ́ẹ̀kejì, kí mo wá kiri. Àti pé mò ń bí sí jù bẹ́ẹ̀ lọ, bàbá. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mò ń bí sí jù bẹ́ẹ̀ lọ. So ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wà lọ́wọ́ Ọlọ́run.
Kí lọ́lọ́run sọ ń pa àwọn Yorùbá Nation àti Sunday Igboho?
Bàbá,
Mo fẹ́ kẹ́ ẹ là á mọ́lẹ̀.
Yorùbá Nation yóò dúró.
Ah, bàbá, Ìtàkùn àgbáyé lẹ mọ̀ wá.
Yóò dúró. Ẹ gbọ́, yóò dúró.
Tó confirm.
Àní yóò dúró, ṣùgbọ́n bàbá, á mú jàgídíjàgan dúkù Gbogbo ẹ̀ á mú kúrò.
Kúò.
Ọba ó finú konú pẹ̀lú ìjòyè, ìjòyè ó finú konú pẹ̀lú ará pẹ̀lú àdúgbò. Ẹgẹ́tì àwọn tó ṣe ẹgẹ́tì kìí ṣe kí ọlọ́lá lọ báyìí lọ́nà Kútọ́nù, kí ọba gba ọ̀nà Ṣẹpẹtẹ̀rí lọ, ká sọ pé àwọn wá àwọn Yorùbá Nation.
Ṣùgbọ́n sùọ̀.
Bàbá, ó ṣùọ̀.
ẹ̀rí Ẹ̀rí ń wájú.
Tí a bá dàrí ara wa rú.
Ẹ wá ń sọ pé ìbò 2023 tí kálukú ti náwó sí, àìmọye búfànù tí ń gbowó wọlé, ẹni bò ní wáyé. Ẹ má sọ bá ní sọjí gbangba ta, ẹ má sọ bá níwà.
Ìsọjí gbangba ni mò ń ṣe yìí. Ìsọjí gbangba àta orí afẹ́fẹ́ ni mò ń ṣe yìí. Àwọn kan kóra jọ, wọn pásítọ̀ ni wọ́n di kóòtù, wọ́n lọ síbi 40, wọ́n ń gbàdúrà oko tí ó bá ní jẹ́ kí Tinubu débẹ̀. Ṣé mo sọ fún yín last time pé kò lè débẹ̀? Ebi kò tí ì yá, bẹ́ẹ̀ náà la wà yé, bẹ́ẹ̀ ni mo wà yìí. Ṣé rí Tinubu kọ́ ló
Hey,
bàbá.
Ah, hey,
Ṣé ọ̀rọ̀ Tinubu ò ní nǹkan kan ṣe pẹ̀lú ipò ààrẹ.
Kábíyèsí Olódùmarè, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ipò ààrẹ.
Èrò ẹ̀ ni pé pẹ̀lú gbogbo akitiyan òun lórílẹ̀ orílẹ̀ Nàìjíríà, pé bóyá wọ́n lè fi compensate wọn. Wọ́n dẹ̀ promise ẹ̀ on nothing.
Nothing ni.
But ó gbàgbọ́ sẹ́wọ̀n ní
Ẹ bá wá sọ ti Tinubu, Ọmọ wọn tí wọ́n trust, tí wọ́n sọ pé wọ́n ń fọwọ́ rẹ̀ babíra yá káàkiri pé owó náà ti wá ní owó náà yàrá wa ní nǹkan kan ní.
Èwo ló ń bẹ̀?
Ẹ tún sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ bá sọ Tinubu, ṣé Ọ̀ṣínbàjò náà kò tún sú ọ̀?
Àánú wọn ń ṣe mí.
Àánú wọn ń ṣe yín.
Olúwa ń gbọ́.
Hey, yeah.
Oníkálukú wọn ló ní tó fi wọ́n fẹ́ ná díẹ̀ nínú ohun tí wọ́n ti kó jẹ ni. Mo sọ bẹ́ẹ̀ ní gbangba.
Wọ́n fẹ́ ná díẹ̀
Wọ́n fẹ́ kàn fi díẹ̀ ṣòfò ń bẹ̀ náà fi promise gbogbo wọn.
Bàbá yìí, ẹ̀rù mọ̀ ń bà mí fọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí.
Kábíyèsí, ẹja bẹ̀rù Ọlọ́run ọ̀gá ògo.
Àmẹ̀sí tó wá tún jẹ́ Yíbò ńkọ́? Tá bá tiẹ̀ pé bẹ́rìbẹ̀ Yorùbá, wọn ò fẹ́ Yorùbá ni, Haúsá ò sì tún lè bọ́ bẹ̀ mọ́. Ṣé Àmẹ̀sí tó tún jẹ́ pé àwo wọn ni látilẹ̀ tí ẹ kò jẹ gan?
Bàbá, mo fẹ́ sọ̀rọ̀ kan ní gbangba kẹ́ gbọ́ dáadáa. Bàbá Ọbásanjọ́ mọ gbogbo ohun tí mò ń wí, ó yé wọn, ó yé wọn dáadáa. Ẹ rí i pé wọn ò ní sọ̀rọ̀ bẹ́lẹ̀ ìwà àwọn fẹ́ jẹ president and go ahead, bítọ̀ ń wá, go ahead. Ah, bàbá, èmi ni mo fẹ́ kẹ́ jẹ́ bàbá lẹ́yìn mi, I stand behind you, go ahead.
Ọmọ gbogbo ẹ̀.
Kábíyèsí Olódùmarè, bàbá.
Ṣé wòlíì ni bàbá Ọbásanjọ́ ni?
Ẹ kìí ṣe wòlíì, ṣùgbọ́n sójà, sójà yìí sójà àmì ọ̀bẹ ṣe ń Ní mo bọ́ ṣe máa ń sọ ní kínní, ológun ológun ọmọ jẹ́.
Tọgbọ́nú gbọ́n lẹ́yìn.
Ìṣọ̀kan ológun kìí ṣẹgbẹ́ tó lóṣèlú, ìṣọ̀kan àwọn ológun kìí ṣẹgbẹ́ tí ọmọ ìlú. Bàbá, ìṣọ̀kan àwọn ológun kìí ṣe, ó ti kọjá pé ìlú Yorùbá wọn fẹ́ jà fún, no, Haúsá wọn fẹ́ jà fún, no, no, no.
Ṣé ológun ó tún máa ṣe meeting láyé olóṣèlú ni?
They have their own unity beyond any political or any politics.
Wọ́n kóra wọn jẹ.
Bàbá, ìjà fi yẹn lẹ̀.
Ebe wa ń wé yìí, Ọ̀ṣínbàjò ti lọ ọ̀dọ̀ Babangida tí Babangida ti lù ló ń tẹ. Ọ̀ṣínbàjò ti lọ tó lòun rí bí ọmọlúàbí èèyàn tó ṣe é fọkàn tán. Àbí kí lẹ fẹ́ wí? Ológun sáà ni Babangida.
Ẹ sà, kí ló sọ fún Tinubu? Kí ló sọ fún Tinubu?
Kò against ẹ.
Kò sọ pé òun bá kẹ. Ó ní it is well.
Once a soldier, always a soldier.
Ó ti tán, ọ̀rọ̀ mi ti yé yín tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nù.
Bàbá o.
Kábíyèsí.
Àwọn ọmọ yín wọ́n ti sí àkíní rẹpẹtẹ, ojú ẹ̀ sì ti kún. Ẹ gbàdúrà fún wọn ká tó máa lọ.
Tọ́, kí n tó gbàdúrà fún gbogbo ènìyàn lápapọ̀, mo bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá, tí ẹ bá tó bá jẹ́ pé tòótọ́ lẹ ní ìpè, ẹ gbàgbé ohunkóhun báyìí, ẹ gbàgbé ẹ̀yin aríran sọtẹ́lẹ̀ ìran mímú ọ̀nà àbáyọ, ẹ padà sínú àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè. Bàbá, ṣé arógun tí mo rí tó ń bọ̀ yìí, bàbá, ẹ wá gbọ́ gbègédeke lórí ẹ̀. Kì í ṣogun tí ó borí Nàìjíríà, ṣùgbọ́n àfẹ́ kó jà, torí ẹ̀mí tó bá ṣòfò ní padà wá mọ́. Ẹ gbàdúrà fún Nàìjíríà, mo ké o.
Kí ni plan federal government lórí Nàìjíríà ní 2023?
Ah, bàbá.
Kí ni Ọlọ́run wí ń pa ẹ̀?
Federal government ní plan ara wọn. Wọ́n á dẹ̀ gbé plan ara wọn jáde very soon.
Wọ́n ní plan ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yọ jáde bíi jókà.
Kì í ṣe plan gbogbo ayé, kì í ṣe plan gbogbo Nàìjíríà. Nígbà tó bá jáde
Plan tara wọn tí wọ́n rárá mú báyìí bí ìgbà tí èèyàn bá yọ jókà jáde.
Tí gbogbo àwọn tó gba fọ́ọ̀mù president, gbogbo ẹ̀ tó fìdí jálẹ̀ gbòò.
Ah, 100 million ẹ sọmọdé kékeré, owó ọmọlẹ́dógún lẹ̀.
Bàbá.
Èyí á gba fọ́ọ̀mù 100 million kí wọ́n wá sọ pé ẹ̀kọ́ lọ lè lọ rọ́kúnlé. Hey,
Ẹ jẹ́ ètè sọ fáwọn tó jẹ́ bíi tọ́ọ̀gì wọn, kìnìkan kìnìkan tán náà wọ́n jà fún wọn, kẹ́hìntì lọ rẹ rọra.
Kí wọ́n lọ rọra.
Òótọ́ ni mo sọ fún yín, bàbá. Kó ní kálukú gbàdúrà ààbò fún ìlú tá a wà, fún ilé tá a wà, fádùúgbò tá a wà, fún ìpínlẹ̀ tá a wà, fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Kó kálukú lọ gbà, kó lọ gbà àdúrà fún ààbò.
Nígbà àdúrà yẹn Tá a bá gbàdúrà yẹn, tádúrà yẹn bá gbà tá, bàbá, there are going to be settlement. Àwa jókòó, àwa pín kéèkì sí mẹ́ta.
Ṣùgbọ́n kùrukùru sì wà níwájú báyìí.
Kùrukùru tó wà bẹ́ẹ̀, tó wà náà, kùrukùru náà ni mò ń sọ ìsà.
Ẹ ló lè já anytime.
Kábíyèsí Olódùmarè.
Ha, ọdọwọ́ Ọlọ́run.
Kó so mi ò wá ní kó mọ̀ já, mi sọ pé kó mọ̀ dùgbẹ̀dùgbẹ̀, mi ò ní kó mọ̀ já. Tó bá já, kó já lórí àwọn tó pètè rẹ̀.
Kó má já lérí àwọn tí ò mọ nǹkan kan, tí ò lọ́wọ́ lẹ́sẹ̀ nínú wàhálà Nàìjíríà.
Kábíyèsí Ọlọ́run. Nọ́mbà tẹ́ mọ̀ pé bàbá sí rèé: +2348035530957, +2348035530957.